Bóyá sọ tẹnu ẹ, bá mi gbé wọn débẹ̀, sọ tẹnu ẹ tó ń tanná wọlé kiri. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Ọkọ òòṣà lélẹ́yìí. Ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ mọ bá ṣe máa ń ṣe ń bí. Fẹ́yìn tẹ́ bá fẹ́ rí apá kejì wò lóní kọ́mọ́nkóbó, ẹ̀yin ṣáà ti ta apá kejì sí abala ìrántí, ìyẹn comment section. Ọpẹ́yẹmí máa tẹ̀ sí yín ní omi kọ́mọ́nkóbó tí wọ́n bá ti ń ṣe àfihàn ẹ̀ ní kíkún. Ẹ̀yin tọpẹ́yẹmí, gbọ́lẹ̀ ti máa rí Ọkọ Òrìṣà wò lórí Kemity TV ni o, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ lórí eré àgbéléwò yìí lóní pápápá. Ẹ jẹ́ ń sọ nǹkan tó ṣẹlẹ̀ o. Kí ló máa ṣẹlẹ̀ nínú apá kejì, àbí kí ni ẹ̀kọ́ tí ẹ̀yin rí kọ́, kí ni ẹ̀kọ́ tí èmi rí kọ́? Ẹ̀yin tèmi, ẹ máa bá ká lọ. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí bàbá tó bí àwọn ọmọ òfò, ọmọ òṣì. Ẹ má bínú pé mo pè wọ́n lọ́mọ òfò, torí wípé bàbá yẹn, wọn ò tọ́ àwọn ọmọ wọn rárá. Lójú yín, lábẹ́ yín, àwọn ọmọ mu gbó, wọ́n mu sìgá, wọ́n ń fagbó, wọ́n ń ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn. Ẹ̀yin wò wípé ẹ fẹ́ kí wọ́n sá lọ torí tẹ bá bá wọn wí. Wọ́n ní àgbà tí ò kẹrùn sọ̀rọ̀ á kẹtàn sáré. Bẹ́ẹ̀ ni àwọn bàbá wa ni wọ́n sọ bẹ́ẹ̀, torí wípé wọn ò kẹhùn sọ̀rọ̀, ó dẹ̀ di dandan kí ni wọ́n kẹtàn sáré. Ǹjọ́ tiẹ̀ jèrè àwọn ọmọ wọn ò padà jèrè wọn. Ṣé ìyẹn ẹni tó bí Ọkọ Òrìṣà yìí, ìyẹn Ẹfun Kọ́lé Oṣó, ǹjẹ́ ṣó ti kú àbí kò ti kú? Ẹ̀yin tọ́pẹ́ ẹ̀mí, ẹ máa bá mi ká lọ kẹ́ lè mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rí gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ lórí bàbá tó jẹ́ wípé wọn ò tọ́mọ ẹ̀, wọ́n wá wò pé àwọn máa jèrè àwọn ọmọ, bí àwọn ọmọ méjèèjì ló ti kú nísìn. Ṣé wá rí ibi ká sọ̀rọ̀ lórí foundation wọn ti wọ́. Àmọ́ ibi tí wọ́n ti rí ìyá àwọn ọmọ yìí, ìyẹn sọ tẹnu ẹ tó jẹ́ pé ó ń padà tójú bọlé kiri ní abúlé. Foundation wọn ló ti wọ́. Ó ṣeé ṣe kí bàbá yìí ti máa rí red flag nígbà tí wọ́n ti ń fẹ́ obìnrin yìí, ọ̀n kọbi ara sí i. Ẹ̀ wá bímọ méjì lẹ̀ fún wọn, wá ní pé wọn ò lówó, wọn wà òkè. Ó wá sátọ̀ ẹlòmíì lọ, ó bá ẹlòmíì lọ. Ṣé ẹ rí? Torí wípé sọ tẹnu ẹ, ó mọ̀ wípé òun sá lọ bá ọkùnrin nítorí òun lọ bá torí owó ni, wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé kò nífẹ̀ẹ́ òun dọ́kàndọ́kàn. Òun ló ṣe wá gbalé babaláwo lọ. Babaláwo náà wá ṣe kí ni, àwa náà fẹ́ bá fi nǹkan tó máa lò fọ́kọ ẹ̀ yẹn tó fi máa nífẹ̀ẹ́, àfi kán fi sójú ara ẹ̀, kán lè ṣe kí ni, káwọn bá fi pọ́nrán tiwọn, káwọn bá fi tì wọlé. Ló bá di wípé ó di aya babaláwo. Ẹ̀yin tèmi, foundation yẹn nìyẹn. Bàbá dẹ̀ wá nìyẹn. Ẹ wá ní ọmọ obìnrin méjì lọ́wọ́, Ọlọ́run padà kẹ́yìn. Bó dẹ̀ yẹ kẹ́ ṣe kí ni, kẹ́ ẹ tọ́ wọn nílànà tó yẹ kí tẹ́ fi máa jèrè wọn, ìlànà tí wọ́n ń tọ́ ọmọ gangan. Bàbá yìí kọ̀, wọn ò ṣe kí ni, wọn ò tọ́ wọn bẹ́ẹ̀. Wọ́n wá ṣe ẹ̀wà, wọn àfọ̀tí ṣayọ̀, wọ́n ń fi sìgá igbó ṣayọ̀. Àwọn tó ń ṣiṣẹ́ fún ẹ, ọmọ ẹ ń tó sí wọn, ò dẹ̀ bá wọn wí, ò sàn kankan. Ọmọ ọ̀dọ̀ padà sọ pé bàbá yìí ṣàkíyèsí, bàbá ní kó ṣe kí ni, kó ṣọ́gbà ẹ̀. Nígbà tí wọ́n wá lọ sábúlé, àìlẹ́kọ̀ọ́ wọn, òun ni kò fi mọ̀ wípé boundary lélẹ̀, ibi ló yẹ kí n tẹ̀, kò yẹ kí n tẹ̀ bí. Ìyẹn Ọkọ Òrìṣà náà tó jẹ́ wípé ìgbà tó jẹ́ pé kò dòbò rí, Ọlọ́run kó ṣàánú ni, ló fi wò pé òun mọ̀ pé kíní yìí máa ń dùn báyìí. Ó yẹ kó ti mọ̀ wípé ó ń tan òun ni. Nígbà tó ti jẹ́ wípé èmi lérò pé ó yẹ kọ́kọ́ òrìṣà kó ní làákàyè, kó gbọ́n jù bẹ́ẹ̀ lọ. Wọ́n á fi ọ̀gẹ̀dẹ̀ àtọsàn, wọ́n fi tàn ẹ́ débi pé ó fi gùn yàn, ó fi báyàn sùn. Ọkọ òrìṣà náà kò kú díẹ̀, àmọ́ a lè blame ọkọ òrìṣà. Ara ò gbọ́, ara lára máa jẹ́. Báwo ṣé ń bá òrìṣà sùn ni? Àmọ́ so ó ṣeé ṣe kó jẹ́ wípé ara náà ń béèrè fún, kò dẹ̀ ń ṣe akúra. Ó gbọ́dọ̀ ṣe kí ni, ó tẹ̀ sójú ẹ̀, àmọ́ kò wá kú. Ó ṣe kí ni, ó fọmọ́lẹ̀ lọ. Nǹkan tí mo rí kọ́ náà ni wípé mo ti sọ pé bàbá àwọn ni wọn ò tọ́ àwọn ọmọ yẹn dáadáa. Ṣe wá rí gbọ́ tiẹ̀ tí ó wá ń ṣe òṣì káàkiri? Ẹ̀kọ́ leléyìí jẹ́ fún àwa obìnrin tó jẹ́ wípé tí a bá mọ̀ pé à ń fẹ́yàn, tí a bá mọ̀ pé for better for worse, a lè ṣe pẹ̀lú ẹni yẹn, ká má ṣe kí ni, ká má tiẹ̀ dábàá àti bímọ àbí dúró pẹ̀lú ẹni yẹn débi pé ọmọ máa wáyé, a máa wá dà wọ́n mọ́lẹ̀, a máa máa focus. Ẹni tó mọ̀ pé mo lè forí ṣe fọrùn ṣe fún ẹ, mo lè kú fún ẹ, torí ṣe ẹ rí, ìgbéyàwó kò ṣe nǹkan tó máa ń dùn lọ títí, kò sí, ó máa ń face obstacle. Òkè àtilẹ̀ máa ń wà nínú ìgbéyàwó. Gbọ́nmi sí omi ò tó á ṣẹlẹ̀, bóyá owó ò yọjú dáadáa nínú ìgbéyàwó, ìyẹn á máa fa òkè àtilẹ̀ nínú ìgbéyàwó, á máa fa kí ìgbéyàwó máa ṣe bẹ́ẹ̀ ní pé ó ń mì. So ni mo ṣe wá sọ wípé fún àwa obìnrin tí a bá mọ̀ wípé a ní lè forí ṣe fọrùn ṣe fúnrú ọkùnrin tá a fẹ́ kó fẹ́ wa sílé, ká má ṣe kíni, ká má dábàá, torí òun ló fa ti gbọ́ tiẹ̀. Ó kò lè forí rọ fún ọkùnrin, ìyẹn bàbá àwọn ọmọ ẹ̀, ló ṣe sátọ ẹlòmíì lọ. Kí lójú ẹ̀ wá padà rí? Ṣe bóun náà padà pasán ayé ni?
Torí wípé kò jèrè àwọn ọmọ, kò tiẹ̀ wá dá àwọn ọmọ ẹ̀ mọ̀. Àwọn ọmọ ẹ̀ wọnú ìlú yẹn, kò mọ̀ pé àwọn ọmọ òun lélẹ̀. Ẹ rí wípé nǹkan ìbànújẹ́ gidi gan ni. Ilé tó ń tojú bọ̀ kiri, kí ló mú bọ̀ ọbẹ̀ náà? Torí wípé bàbá ti ṣe kí ni, wọ́n ti bá sùn, wọ́n ti fi nǹkan míì sí lára, kó jẹ́ kí làákàyè ẹ̀ gan kó ṣe kí ni, kó pé dáadáa mọ́. Ẹ̀yin tèmi, ẹ̀kọ́ lélẹ̀ fún àwa obìnrin, ẹ̀kọ́ sì ní fún àwa ọkùnrin náà. Eléyìí ni ẹ̀kọ́ tí èmi rí kọ́ tí mo mú wá fún yín. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí àwa náà mọ̀ nǹkan tí ẹ bá rí kọ́ nínú eré àgbéléwò yìí ní abala ìrántí, ìyẹn comment section. Ǹjẹ́ eré àgbéléwò yìí ní apá kejì? Rárá, kò ní apá kejì. Ẹ rí wípé wọ́n ti parí ẹ̀ síbẹ̀ torí wípé sọ tẹnu ẹ̀, ó ti padà realize pé nǹkan tóun ṣe ní ìbẹ̀rẹ̀ ayé òun, ó affect ayé ẹ̀, torí wípé ẹlẹ́dàá ẹ̀ padà sọ fún pé kò ní rọ́mọ sí torí àwọn ọmọ ẹ̀ méjèèjì ti kú. Ẹ̀yìn bàbá náà tí wọ́n tọ́ àwọn ọmọ lákẹ́rà àtọ́bàjẹ́, àwọn náà padà jèrè ọmọ, torí wípé ó ṣeé ṣe kó jẹ́ pé ìyàwó tí wọ́n choose láti ilẹ̀, tí àwọn wọ́n ti rí àwọn nǹkan tí kò yẹ kí ẹ torí kò yẹ kó wà lára obìnrin, àmọ́ tí wọ́n ignore, ṣe bí wọ́n padà jèrè ẹ̀. Ṣé ọmọ àwọn náà máa padà rọ́mọ sí wọn báyìí, torí pé àwọn ọmọ méjèèjì náà ti kú? Bó ṣe jẹ́ nìyẹn, ẹ̀yin tèmi. Ẹ jẹ́ kí n wá máa lọ, torí pé tó bá pọ̀ jù báyìí lọ, kò ní ṣe kí ni, kò ní make sense. Ẹ̀yin tèmi, ẹ bó ṣe jẹ́, èmi á máa ní pé ibi tẹ́ tí ń rọra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo abáyìí lájọ máa ṣe lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ó dàbọ̀.